Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ̀ òdòbí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, èyí tí ń ṣe ọjọ́ Ẹtì Friday, Jímọ̀ olóyin ní ọjọ́ òní yóò jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwùrábí. Àní fi eléyìí ṣe àṣemọ́ lókè erùpẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká bọ́ sí ojú agbami ètò. Ojú ní mímì kì í ṣe àmì fọlọ́kọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi látọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, lábala lábala ládìí ẹ̀rọ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ́bẹ̀ lá lọ sí orí pápá níbi tá a ti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn eré ìdárayá yẹn ní àárọ̀ tòní. Tá a bá kúrò lábala ìròyìn eré ìdárayá, á gbìyànjú á lọ sí ibi tá a ti máa máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ̀yin fẹ́ bá wa dá sí àwọn ìròyìn tá a fẹ́ máa mú wá sí etí ìgbọ̀nyín, ẹ lè dúró mọ́ ká fi parí. Ẹ fẹ́ fi ránṣẹ́, ẹ wọ ààyè comment section, ẹ fi sí abẹ́ comment section wa láti mọ bó ṣe rí nípa ti èròǹgbà yín lórí àwọn ìròyìn yẹn. Ó yá, ẹ má jẹ́ kí n dá yín lágbára ọ̀rọ̀ kí n má bò ó lọ ilé olóró. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn tí mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bù mi tó jẹ́ kókó ìròyìn tí mo fẹ́ mú wá, òun ló ní ṣe pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe rọ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè France, ìyẹn Emmanuel Macron, láti ṣe àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ oúnjẹ àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè méjèèjì. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àbádòfin àtúnṣe owó orí èyí tó ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó ti kọjá ìpele kejì fún kíkà lọ́dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn aṣòfin àgbà wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀ lánàá. Kí ni wọ́n sọ lórí rẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, CBN, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ti ń fi ọwọ́ luwọ́, a ti ń fi kùlùkùn pẹ̀lú àwọn ilé ìfowópamọ́ mìíràn bíi ti orílẹ̀-èdè China láti ṣe àwọn nǹkan kan fún ọ̀nà tí à ń gbà ṣe káràkátà owó lórílẹ̀-èdè Nàìjíríà. Irú kí ni wọ́n jọ ń sọpọ̀? Ẹ máa láǹfààní láti yọ̀nà náà fún yín ní àárọ̀ òní, kò ní dọ̀la. Wọ́n ti fi òǹtẹ̀ lù ó, wọ́n ti fi òǹtẹ̀ lù Olúyèdè gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà bí wọ́n ṣe gbé yẹ̀wò lánàá tí wọ́n sì ṣe àyẹ̀wò tó yẹ kí wọ́n ṣe fún wọn, rí pé ó yege o. Òun náà wá sọ̀rọ̀ kan. Kí.
Kí lọ̀rọ̀ tí Olúyẹ̀dẹ̀ sọ lẹ́yìn tí wọ́n fi òǹtẹ̀ lù? Ẹ́ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí, kò ní dọ̀la. Lẹ́yìn tí ibùdó ìfọpo ti ìlú Port Harcourt tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ láàrin ọ̀sẹ̀ yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ iye tí wọn yóò máa ta epo jáde láti bẹ̀? Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, etí yín ò gbọ́dọ̀ di sí iye tí wọ́n sọ wípé ó ṣeé ṣe kí wọ́n máa ta epo níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt. Máa yànnà náà fún yín délẹ̀ dáadáa ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Emefiele, Emefiele, Emefiele o, ọ̀rọ̀ rẹ̀ kò tí ì tánlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ǹjẹ́ jẹ́ túmọ̀ wípé ẹnìkan tó tún dàbí olùrànlọ́wọ́ sí Emefiele nígbà tí ó jẹ́ ọ̀gá àgbà ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ẹ wò ó, ₦400,000 ní òun ṣe kí ni òun lọ fún Godwin Emefiele. Ṣé dọ́là ni? Ṣé náírà ni? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ náà tẹ̀síwájú. Ilé ẹjọ́ ni mo gbà débí ní àná gẹ́gẹ́ bí a ti ṣe kúrò lọ́dọ̀ Emefiele. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹ ti máa gbọ́ wípé àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Wọ́n wá ṣe ìpàdé kan tó jẹ́ ìpàdé pàjáwìrì lánàá ṣáájú ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé ní ọjọ́ 2 oṣù kejìlá ọdún tí a wà yìí gangan. Ìpàdé tí wọ́n ṣe, kí ni wọ́n ṣe? Kí ló dé tí wọ́n ṣe ṣe? Ṣé wọ́n sì fẹ́ gùn lé ìyanṣẹ́lódì yìí àbí wọn kò fẹ́ gùn lé mọ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ṣe rántí ìwọ́de ti EndSARS, End Bad Governance, ẹ fi òpin sí ìṣèjọba tí ò dára lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn èèyàn kan wọ́n ti jáde, wọ́n ní ènìyàn 24 òun ni wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórúkọ ìwọ́de náà. Báwo làkọsílẹ̀ yìí ṣe lu jáde? Ẹ ò láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú. Ẹ tí wàá gbọ́, èèyàn kan ti sọ di mímọ̀ fún Nyesom Wike. Màá bẹ́ ẹ wí, tó bá jẹ́ èmi ni màá bẹ́ ẹ wí àwọn nǹkan tó ń ṣe tó ń ṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì, màá ti bẹ́ ẹ wí, ọjọ́ àti pẹ́. Ṣẹ́gun Ṣówùnmí òun ló sọ eléyìí sí Nyesom Wike. Kí ló fa ọ̀rọ̀ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Ṣẹ́gun Ṣówùnmí nígbà tí n bá tẹnubọ ìròyìn yẹn ní àárọ̀ yìí fún yín. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti bu ẹnu àtẹ́ lu gómìnà Adeleke wípé ìnákúnàá, ìṣekúṣe ni ó ń ṣe owó ìpínlẹ̀ Ọ̀ṣun. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Wọ́n tọ́ka àwọn ibi tó yẹ tó náwó sí tí ò yẹ kó náwó sí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kàn án. Bọ̀dé George, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá bá wa dá sí ọ̀rọ̀ eléyìí o. Bọ̀dé George ti sọ wípé ìwà tí Báyọ̀ Ọ̀nànúgà tó wù sí Olúṣẹ́gun Ọbásanjọ́ kò yẹ kó máa wáyé ní ilẹ̀ Yorùbá, àti wípé ilẹ̀ Yorùbá kì í fi àyè gba irúfẹ́ ìwà yìí. Òun sọ̀rọ̀ sí àgbàlagbà ṣàkàṣàkà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ó láǹfààní láti gbọ́ bí Bọ̀dé George ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe fún ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà, bó ṣe fún jẹ ní àárọ̀ òní. Gbogbo ẹ̀ pátápátá àwọn ìròyìn yìí láti kó dé bíbà fún yín ní àárọ̀ òní. Orí ló kó ọkọ àtìyàwó yọ o lórí wípé bí kọ̀ǹténà kan ṣe ṣubú lu ọkàn wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tí Ọlọ́run ò pa ẹ̀dá kan ò lè pa ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe o. Orí kó wọn yọ o. Báwo lórí ṣe kó wọn yọ? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. Àmọ̀tẹ́kùn wọ́n ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn tí ń ṣarin, àwọn tí máa ń kórin ta, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n tún rí wọn mú o. Eléyìí ẹrù tó kó ó pọ̀ púpọ̀ púpọ̀, máa kà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ó ti ṣe lọ jí ẹrù ẹlẹ́rù tó fẹ́ lọ tà á. Ẹ wo gbogbo ìròyìn yìí, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí n bẹ̀rẹ̀ sí ní máa yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ Abala tá a pè ní láti orí pápá BGI TV, níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá. Ẹ̀yin náà ṣé ẹ ti ṣe eré ìdárayá láàárọ̀ òní? Bẹ́ẹ̀ bá ti ṣe eré ìdárayá, ẹ gbìyànjú kẹ́ lọ ṣe eré ìdárayá, torí pé eré ìdárayá a máa jẹ́ kí ara yín máa jí pépé lóòrèkóòrè gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ ti mọ bí mo ti máa ń ṣe wípé ẹsẹ̀ kùkú grassroots mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n bá mi wá sórí pápá fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé èyí tó ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò ṣẹlẹ̀ sí wa rí, ó ti pẹ́ tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí wa. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti já wálẹ̀ o láti ipò 36, a sì já wá sí 44, 44th position ni a já sí lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA tí wọ́n gbé jáde, tí wọ́n fi gbé gbogbo àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yẹ̀wò lọ́yọ̀ kọ̀ọ̀kan. Orílẹ̀-èdè Nàìjíríà ni a ti wá já pẹ̀lú ipò mẹ́jọ báyìí ni a fi já wálẹ̀. Kí ló fà á? Látàrí bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ṣe wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì nà wá mọ́ ilé wa. Eléyìí ni wọ́n sọ pé ó ṣeé ṣe kó ṣokùnfà bí a ṣe já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA tí wọ́n ṣẹ̀ gbé jáde. Níbi tọ́rọ̀ wá dídùn yìí àti bọ́ sí ipò karùn-ún ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní ojú òpó ayélujára ti àjọ FIFA. Orílẹ̀-èdè Argentina, àwọn ni wọ́n sì ń lé iwájú ní gbogbo orílẹ̀-èdè àgbáyé tá bá ń sọ̀rọ̀ nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Orílẹ̀-èdè Nàìjíríà, Morocco ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n léwájú tá bá sọ̀rọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Lẹ́yìn náà láti rí orílẹ̀-èdè Senegal ní ipò kejì, Egypt wà ní ipò kẹta, nígbà tí Algeria wọ́n wà ní ipò kẹrin. Àwa gangan tá jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà la wà níbo? La wà ní ipò karùn-ún. Eléyìí kò dùn mọ́ wa nínú rárá, látàrí pé kò yẹ ká bára wa ní irúfẹ́ ipò yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé ibi tá a ṣiṣẹ́ dé òun ló jẹ́ kí wọ́n gbé wa débẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Orílẹ̀-èdè Argentina pẹ̀lú bí wọ́n ṣe pàdánù ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, wọ́n sì ń léwájú fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù káàkiri àgbáláyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú kí n sọ di mímọ̀ fún yín pé Adémọ́lá Lookman òun ni wọ́n ti fà lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní orílẹ̀-èdè Italy. Tá bá ń sọ̀rọ̀ nípa ti oṣù tí ó kọjá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, ẹni ọdún 27, 27 years, òun ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lórílẹ̀-èdè Italy wípé ó ṣeéṣe o kó gba àmì ẹ̀yẹ ti agbábọ́ọ̀lù tó dára jù ní oṣù tí ó kọjá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ló gbá góòlù oníbejì wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Atalanta, tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tí wọ́n fi nà wọ́n pẹ̀lú àmì ayò mélòó? Pẹ̀lú àmì ayò 3-0. Lẹ́yìn náà ló tún wá láti orí ìjókòó, ìyẹn bẹ́ǹṣì, láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Parma ní ọ̀sẹ̀ tí ó kọjá. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni wọ́n fi wò ó pé Adémọ́lá Lookman ló yẹ fún agbábọ́ọ̀lù tó dára jù ní sáà tó kọjá ní orílẹ̀-èdè Italy. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje Italian Serie A gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lápá bẹ́ẹ̀, àwọn oríṣiríṣi agbábọ́ọ̀lù ni yóò máa fi gbàgbà pẹ̀lú láti rí pé ó gba àmì ẹ̀yẹ náà. Ẹ jẹ́ ká wo bó ṣe rí ẹ̀ ló ṣe, bóyá ó máa gbà á àbí kò ní gbà á. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ wò ó, ìyà ń kún ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní o, torí pé kí ni? Lẹ́yìn tí wọ́n jẹ gbà tán lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọ́n tún ṣe bẹ́ẹ̀, nǹkan míì tún ṣẹlẹ̀ sí wọn ní àárín ọ̀sẹ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọkọ̀ tí àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí wọ́n máa ń gbé lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ ni ó ṣe bẹ́ẹ̀ ló ní ìjàmbá ọkọ̀ lẹ́yìn wákàtí 24 tí wọ́n jẹ̀yà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo eléyìí ni wọ́n fi sórí ojú òpó èyí tó ń jà ròyìnròyìn káàkiri nínú fọ́nrán kan, èyí tí wọ́n fi sọ di mímọ̀ pé ọkọ̀ èyí tí wọ́n máa ń ṣe àmúlò láti fi gbé àwọn agbábọ́ọ̀lù inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid káàkiri ni ó jẹ́ wípé.
Ó ní ìjàmbá ọkọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé kì í ṣe wípé àwọn agbábọ́ọ̀lù yìí, kì í ṣe pé wọ́n wà ń bẹ̀, wọn kò sí ń bẹ̀. Àwọn aṣọ àti àwọn kíìtì, àwọn ohun ìmúra tí wọ́n máa ń lò lásìkò tí wọ́n bá fẹ́ lọ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ló wà nínú ọkọ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí tí ò bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ lápàbẹ̀ yẹn lórílẹ̀‐èdè Spain. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè England nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Ruben Amorim, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fa agbábọ́ọ̀lù kan ṣoṣo, ó fà á lọ́wọ́ sókè wípé ẹ wò, agbábọ́ọ̀lù Noussair Mazraoui yìí, òun ṣe bẹ́ẹ̀, òun gbé fún un, ó kọrin yìí fún látàrí bí wọ́n ṣe jáwé olúborí ní àná nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Bodo Glimt níbi ìdíje Europa League, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí ìyẹn ṣe lọ, ẹ má gbàgbé pé Rasmus Højlund, òun náà ó gbá góòlù méjì wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ruben Amorim òun ló ti wá gbóríyìn fún agbábọ́ọ̀lù yìí tí wọ́n rà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ṣùgbọ́n wọn kò lò ó dáadáa ni wọ́n fi sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí òun ló ṣe dáadáa jùlọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí, òun sì gbé fún tán látàrí pé ó rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó tún wá sọ di mímọ̀ pé ẹ wo, agbábọ́ọ̀lù yìí ó wà lára àwọn agbábọ́ọ̀lù ọjọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ruben Amorim, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ń gbóríyìn fún agbábọ́ọ̀lù kan tó ṣe dáadáa lẹ́yìn tí wọ́n jáwé olúborí lánàá. Ó dínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀yin ọmọ Chelsea, báwo ni ó ṣe rí lápá ọ̀dọ̀ tiyín o? Ẹ wá gbọ́ ìròyìn ayọ̀ èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó tún kàn ní gbọ̀ngbọ̀n. Wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti súnmọ́ ìpele àti pèrègede ti ìpele tó kàn tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje UEFA Conference League lẹ́yìn tí wọ́n jáwé olúborí ní àná pẹ̀lú àmì ayò 2-0. Christopher Nkunku àti Mudryk, àwọn ni wọ́n jáwé olúborí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú góò ẹyọ kọ̀ọ̀kan èyí tí wọ́n gbá wọlé kí wọ́n ní wọ́n tó tẹ̀síwájú wípé sẹ́ẹ̀ àfẹ́ kúrò lórílẹ̀‐èdè Germany pẹ̀lú àṣeyọrí. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀, ó sì fún wọn ṣe ní àná. Gbogbo ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire o, oríire náà á ṣe bẹ́ẹ̀ á bá yín kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti ṣe jáwé olúborí lánàá. Enzo Maresca ni ó sì wà ń léwájú tábìlì yẹn báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àmì mélòó ni wọ́n fi léwájú? Àmì 12 ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n fi wà lókè téńté tàbá ń sọ̀rọ̀ nípa ti ìdíje Conference League gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n fi ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀. Oríire for the winner, ẹ kú ìrọ̀jú for the loser ni ọ̀rọ̀ náà bá dé fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti gbé orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ kan tí wọ́n pè ní Best FIFA Football Award ti ọdún 2024. Wọ́n ti fi orúkọ wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan, wọ́n ti fi lédò. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé FIFA ni wọ́n ti ṣe àfihàn àwọn agbábọ́ọ̀lù 11 tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ Best FIFA Football Award ti ọdún 2024. Lára wọn láti rí agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ìyẹn Rodri, àrí òun náà. Vinicius Junior tó mú ipò kejì níbi àmì ẹ̀yẹ Ballon d'Or, òun náà wà ń bẹ̀ o. Lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n fi orúkọ wọn léde. Lamine Yamal, ẹni tó ṣe gba àwọ́dù kan, ìyẹn àmì ẹ̀yẹ kan tán, òun náà wà lára wọn. Ẹ jẹ́ kí n sáré dárúkọ wọn fún yín lóní pápápá. Dani Carvajal, ọmọ orílẹ̀-èdè Spain tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun náà wà ń bẹ̀. Erling Haaland, ọmọ orílẹ̀-èdè Norway tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, òun náà wà ń bẹ̀. Federico Valverde, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà ni. Àwọn pọ̀ lóríṣiríṣi, mi ò lè kà tán. Àrí Kylian Mbappe, ó wà ń bẹ̀ tó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ọmọ orílẹ̀-èdè France. Lamine Yamal, ọmọ orílẹ̀-èdè Spain, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló ń gbá bọ́ọ̀lù jẹun fún. Lionel Messi, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, Inter Miami, òun lòún wà ní àsìkò yìí. Rodri, òun náà ọmọ orílẹ̀-èdè Spain ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, òun ló wà lásìkò Yìí Toni Kroos tó ti fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ọmọ orílẹ̀-èdè Germany, òun náà ni ó jẹ́ ó wà lára àwọn ẹni tí ó yẹ fún àmì ẹ̀yẹ yìí. Vinicius Junior, ọmọ orílẹ̀-èdè Brazil, òun náà wà bẹ́ẹ̀. Gbogbo wọn pátápátá ni àjọ FIFA ti fi orúkọ wọn léde pé àwọn aráabí yìí wọ́n yẹ lẹ́ni tí à ń fún ní àmì ẹ̀yẹ Best FIFA Award ti ọdún 2024. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ìròyìn eré ìdárayá tàti mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn tán, ìròyìn sì kù, ìròyìn ó ṣe bẹ́ẹ̀ ó ń tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn kókó èyí tí mo mú wá fún yín ní àkọ́kọ́, ibi láti máa bọ́ oníṣù wá débi tí ó lápẹẹrẹ. Ẹ wò àbádòfin èyí tí wọ́n fariwo, kí ni wọ́n ṣe lórí rẹ̀ ní àná ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà? Bọ́lá Ahmed Tinubu tó ṣàbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron, kí làwọn nǹkan tí wọ́n jọ sọ níbẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, Bọ̀dé George mà ti sọ̀rọ̀ kan nígbà àwọn ìwà kan kò yẹ ní ilẹ̀ Yorùbá. Ṣé lótìtọ́ ni àwọn ìwà eléyìí kò yẹ ní ilẹ̀ Yorùbá? Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí Bọ̀dé George sọ sí ọmọ Yorùbá kan. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Akọ àti ìyàwó torí kó yọ, báwo lórí ṣe kó wọn yọ? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n dá tọ́mì, bí n bá dé kí wàá bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ síbi tá a ti máa fún yín láwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. A máa ṣe bẹ́ẹ̀, a máa ti ọ̀pá bọ̀ ìlú kó lè ṣe kíni, kó lè máa dùn dáadáa nípa ti àwọn ìròyìn tá a ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ mú kókó orí wọn wá sí iwájú yín lẹ́ẹ̀kan. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí èyí tí ó ti ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lánàá òde yìí làwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n jókòó, ni wọ́n jíròrò lé lórí pé báyìí ni a ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe tí ó fi máa di wípé ọ̀rọ̀ àbádòfin owó orí yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún yà lára ọ̀tọ̀. Ni wọ́n bá gbé yẹ̀wò lánàá o, ni wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n fi òǹtẹ̀ lù pé ó ti kọjá ìpele kíkà ẹlẹ́ẹ̀kejì o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ṣùgbọ́n kó tó di wípé wọ́n fi òǹtẹ̀ lù ú láti kọjá ìpele kíkà fún ìgbà kejì, àwọn èèyàn lóríṣiríṣi bí àwọn amòfin, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀. Wọ́n ní ẹ wò ó, bí a ṣe ń yára fẹ́ bu ọwọ́ lu kíní yìí, ó mà dàbí pé ejò fẹ́ lọ́wọ́ nù. Ẹ ṣe jẹ́ ká farabalẹ̀ ká gbé yẹ̀wò dáadáa. Ẹnìkan tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ ọ̀rọ̀ náà lẹ́nu, ìyẹn ọ̀kan lára àwọn aṣòfin, Bámidélé Ọpẹ́yẹmí, ló ṣàlàyé pé ẹ wò, àbádòfin yìí ó máa ṣe àwọn àtúnṣe kan fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ọ̀nà tá a fi máa pa owó wọlé sí orílẹ̀‐èdè Nàìjíríà. Kódà àǹfààní tó pọ̀ làwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà máa rí nígbà tí àbádòfin yìí bá di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn sọ tiẹ̀. Ẹni tí ń ṣe aṣòfin Ali Ndume bá gbà á lẹ́nu, ẹ jẹ́ ká fura o wípé àwọn kò tì wá gbọ̀ngbọ̀ngbọ̀n láti bu ọwọ́ lu àbádòfin yìí láti di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ má gbàgbé o wípé ohun tó lè fún wa láàyè láti ṣe ohun bó ṣe wù wá lórí àbádòfin yìí ni wípé tí a bá lè ṣe àtúnṣe sí ìwé òfin constitution ti ọdún 1999, á jẹ́ wípé lótìtọ́ àti lódodo a ní agbára láti ṣe ohun tó ní ṣe pẹ̀lú àbádòfin yìí kó lè di òfin lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ó wá sọ̀rọ̀ kẹ́yìn lórí ọ̀rọ̀ náà, ìyẹn ni aṣòfin mìíràn tóun náà wá láti apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò, àwọn èèyàn mi wọ́n ti sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ̀ gbé yẹ̀wò, ká gbé gbogbo ẹ̀ lé abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio lọ́wọ́ kí àwọn náà ṣe bí ó ṣe yẹ Kí wọ́n ṣe lórí àbádòfin náà nígbà tí Godswill Akpabio yóò ṣe bẹ́ẹ̀ fi èsì sí gbogbo ọ̀rọ̀ táwọn aṣòfin yìí ti sọ. Ó ló yá o, ẹ jẹ́ ká dìbò pẹ̀lú ọ̀rọ̀. If you want it, say no. If you don't want, say no. Wọ́n ṣàṣe bó ṣe máa ń ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin láti dìbò fún ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé. Wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n dìbò, wọ́n sì rí pé àbádòfin ó yẹ fún kíkà fún ìgbà kejì. Báyìí ni wọ́n ṣe bu ọwọ́ lu. À ń retí bó ṣe máa ṣe kí ni, bó ṣe máa tún di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe tán ní orí rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di orílẹ̀‐èdè France. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ni mo tẹ̀lé lọ sí orílẹ̀‐èdè France o, láti lọ ṣe kí ni, láti lọ mójútó ìpàdé èyí tí òun àti ààrẹ orílẹ̀‐èdè France èyí tí wọ́n ṣe ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti ń kà á fún yín láàárọ̀ yìí o, fún ẹ̀yin tẹ́ fẹ́ lọ gba balance ẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti jókòó jíròrò pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè France, ìyẹn Emmanuel Macron, wípé a orílẹ̀-èdè kan ò gbọ́dọ̀ wà kí ebi máa pa wọ́n lásìkò yìí o. A gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ ebi ní àwọn orílẹ̀-èdè kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Ebi kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú òfurufú, wẹ́dà o. Ebi kò ní ṣe pẹ̀lú àyíká o. Wọ́n ní tí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ṣe kí ni, ìṣẹ́ bùṣe ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde, ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ẹ́ mọ́ Emmanuel Macron, ààrẹ orílẹ̀-èdè France, létí wípé kò gbọ́dọ̀ sí orílẹ̀-èdè kan, kò gbọ́dọ̀ sí ẹ̀dá alààyè kan tó máa lọ sí ibi ibùsùn rẹ̀, ìyẹn bẹ́ẹ̀dì rẹ̀, láì rí oúnjẹ fi sínú. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe gba ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àmọ̀ràn fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè France. Lára àwọn tí wọ́n tún jíròrò lé lórí ni bí ìbáṣepọ̀ tó dánmọ́rán ṣe máa wà láàrin orílẹ̀-èdè méjèèjì náà, tá bá sọ̀rọ̀ nípa ti ètò ààbò oúnjẹ, agbára, ohun àlùmọ́nì, ètò ẹ̀kọ́, ètò ààbò àti àwọn nǹkan mìíràn tí yóò máa mú àtúnṣe bá orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìbáṣepọ̀ àárín orílẹ̀-èdè méjèèjì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn náà tún ṣe bẹ́ẹ̀, wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ ètò ọ̀gbìn fórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká jọ jíròrò pọ̀ lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn yìí kí oúnjẹ lè wà lọ́pọ̀ yanturu fún orílẹ̀-èdè méjèèjì náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìròyìn, Báyọ̀ Ọ̀nànúgà. Òun ló sọ ọ́ di mímọ̀ pé ìpàdé okòwò láàrin orílẹ̀-èdè France àti Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ níbẹ̀ o, tí gbogbo ẹ̀ sì dá lórí ètò ààbò fún oúnjẹ. Wọ́n sọ di mímọ̀ wípé níbi ìpàdé náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tí ó kù lásìkò yìí ní ètò ìdòwòpọ̀ pẹ̀lú ara ẹni láti rí pé gbogbo ohun tí àwọn jọ mẹ́nubà yìí ó wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ di mímọ̀ lákòótán wípé tẹ́ ẹ bá rí dáadáa, ẹ rí pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ṣe kíni, àyípadà rere ló ti ń débá lábẹ́ ìṣèjọba mi. Ó wá fi dá ààrẹ orílẹ̀-èdè France, ìyẹn Emmanuel Macron, lójú pé a wà nílẹ̀ sẹpẹ́sẹpẹ́ fún ètò okòwò tẹ́fẹ́ bá wa ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Emmanuel Macron ó gbọ́ ọ̀rọ̀ o láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ọ̀rọ̀ ebi àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn wo? Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú níbi tí ìròyìn ti súnkan Olúyèdé. Kó tó di Olúyèdé, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà tuntun gbé ìgbésẹ̀ kan láti rí pé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ilé ìfowópamọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó dúró déédéé, ó bọ́ sí ojú ọpọ́n. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ àkọ́kọ́ níbi First Bank lórílẹ̀-èdè Nàìjíríà láti pè fún ìbáṣepọ̀ tó lọ́rìn láàrin àwọn ilé ìfowópamọ́ orílẹ̀-èdè.
Nàìjíríà àti àwọn ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè China láti rí wípé orílẹ̀‐èdè méjèèjì náà wọ́n ṣe dáadáa ní ilẹ̀ adúláwọ̀ nípa ti àwọn ọ̀rọ̀ owó àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ náà ni ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ First Bank lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Alébíosùn. Òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ìpàdé yìí, ìbáṣepọ̀ láàrin àwọn ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China ó ṣe pàtàkì púpọ̀ fún ìdàgbàsókè àwọn nǹkan kan ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá ní àwọn rọ gbogbo àwọn ilé ìfowópamọ́ láti orílẹ̀-èdè China àti ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká fi àyè gbára wa láti rí i pé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àbí nǹkan ètò ọrọ̀ ajé ó ṣe bẹ́ẹ̀ ó ní ìtumọ̀ ní apá ọ̀dọ̀ tiwọn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn mìíràn láti fún yín ní ìròyìn tí mò ń mú bọ̀ fún yín ní àárọ̀ òní. Ìròyìn tọ́pọ́n súnkàn òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi òǹtẹ̀ lu ẹni tí ń ṣe ọmọ ológun, ọ̀gá àwọn ọmọ ológun tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé lẹ́yìn tí Taoreed Lágbájá tí ó jáde kúrò ní ayé gẹ́gẹ́ bí olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ló mú kí ẹni tí ń ṣe Olúyèdè bọ́ sí ipò náà gẹ́gẹ́ bí adelé látìgbà tí Taoreed Lágbájá ti jáde kúrò láyé. Ṣùgbọ́n lánàá òde yìí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fòǹtẹ̀lú o, wọ́n ní ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè òun ni ó máa di ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Eléyìí wáyé lẹ́yìn tí wọ́n gbé Olúyèdè tí wọ́n gbé yẹ̀wò sọ́tún, wọ́n gbé yẹ̀wò sósì wípé ṣé ó ṣe bẹ́ẹ̀, ṣé ó kájú òṣùwọ̀n láti bọ́ sí ipò náà. Lẹ́yìn tí ìgbìmọ̀ náà ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí rẹ̀, ni wọ́n wá rí i pé pẹ̀lú gbogbo ìwé CV, pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti ń ṣe bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sẹ́lòmíì tó lè bọ́ sí ipò náà ju Fẹ́mi Olúyèdè lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ lẹ́yìn ọ̀rọ̀ náà, ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Benjamin Kalu òun ni ó jókòó níbi ìpàdé náà láti sọ di mímọ̀ wípé Olúyèdè òun ni àwa ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin House of Representatives lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe kíni, láti fi òǹtẹ̀ lù láti jẹ́ olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní Olúyèdè ó ní ìrírí nípa ìmọ̀ àti àwọn nǹkan tí wọ́n ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ilé àwọn ọmọ iléeṣẹ́ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ pátápátá Olúyèdè wọ́n ti fi òǹtẹ̀ lù ó gẹ́gẹ́ bí ọ̀gá pátápátá fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta fún yín láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìwé ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo àti ibùdó ìfọpo èyí tí ìlú Port Harcourt èyí tí ó ti gbìnàyà iṣẹ́ níbi tí ọwá sọ dé báyìí. Wọ́n ní ẹ wò ó, kékulé kó gbọ́ sọ fún toko tí kí àdán gbọ́ kó lọ rò fún òbẹ̀ ni wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Ẹgbẹ́ àwọn tí wọ́n rí sí àtúntà ọ̀rọ̀ epo, Petroleum Product Retail Outlet Owners of Association of Nigeria ní ìlú Port Harcourt ni wọ́n ti sọ di mímọ̀ wípé bí àwọn ṣe ń ṣe ìpèsè epo yìí, àwọn yóò máa ta jálá epo kan ní ₦1,030 per litre ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé ní báyìí kò jẹ́ tuntun mọ́ o, wípé gbogbo èèyàn ló ti mọ̀ àbí ẹ ti máa gbọ́ wípé ibùdó ìfọpo ti ìlú Port Harcourt ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti gbìnàyà iṣẹ́ gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ Thursday àná níbi tí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ Petron gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn fẹ́ fi àsìkò yìí kéde rẹ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé jálá epo petrol kan tí àwọn ń tà Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n bó ṣe kan àwọn ní ìlú Port Harcourt, ₦1,030 per litre ni àwọn yóò ṣe kíni ni àwọn yóò máa tà á lápá ọ̀dọ̀ tiwọn. Wọ́n sọ eléyìí ní àfikún ọ̀rọ̀ wípé ní báyìí àwọn ṣe gbogbo àwọn àgbéyẹ̀wò iye tí àwọn lè tà á fún àwọn ọmọ ẹgbẹ́, tí àwọn sì rí pé àwọn ò lè tà á kọjá iye yìí, àti pé ọ̀nà tó dáa rèé láti rí i pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà jẹ ìgbádùn bí a ṣe ń ta epo fún wọn ní pọ́kúlówó rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó wá rọ àjọ iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPC wípé ẹ dákun, ẹ tún má bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí ìṣòro kan kó wáyé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má bá rí epo rà. Àfẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí la ṣe tètè fi léde fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà iye tí a fẹ́ máa tà á. Ẹ má gbàgbé ní pé iléeṣẹ́ Dangote ń tiẹ̀, ìyẹn ibùdó ìfọpo tiẹ̀, ló fi ₦20 ló fi mú àdínkù bá iye jálá epo tiẹ̀, ìyẹn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ọ̀kan gbòógì ìròyìn kan tí ó wà nílẹ̀ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti kà á fún yín. Wọ́n ti sọ o, ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, iye tí wọ́n fẹ́ máa ta petrol, ₦1,030 per litre ni wọ́n fẹ́ máa tà á ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tètè tẹ̀síwájú torí ìjọba àsìkò. Emefiele, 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 ọ̀rọ̀ ti kan Emefiele báyìí o, lẹ́yìn tí wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ gíga ní àná òde yìí. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbàbọ̀ lórí ọ̀rọ̀ Godwin Emefiele. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe agbátẹrù ọ̀rọ̀ yìí bọ̀ láti ọjọ́ pípẹ́. Lánàá òde yìí wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n mú ẹlẹ́rìí kan, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ John Adétọ́lá, lọ sí ilé ẹjọ́ tí ó rí sí ọ̀rọ̀ àwọn ẹ̀ṣẹ̀ kan tó ṣe pàtàkì ní ìpínlẹ̀ Èkó ní ìlú Ìkẹjà. Níbẹ̀ ni wọ́n ti mú ojú ẹni tí ń ṣe ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, bá ilé ẹjọ́. Nígbà tí Adétọ́lá yóò dé ilé ẹjọ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá lẹ́nu wò gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ sí Godwin Emefiele nígbà ayé rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá fún ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n bi í léèrè àwọn ọ̀rọ̀ kan nípa ti bí Godwin Emefiele ṣe ṣe owó ìlú orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ṣe ní kùmọ̀kùmọ̀, nígbà tí Adétọ́lá yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, èmi gẹ́gẹ́ bí ẹlẹ́rìí ẹlẹ́ẹ̀keje tí wọ́n máa mú wá sí ilé ẹjọ́ lè ní, mo lè sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀gá mi àná yìí, ẹni tí ń ṣe Godwin Emefiele, gbà kún wà rí tó jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí mi lójú òpó WhatsApp wípé kí n lọ sí ibì kan, kí n lọ gba owó kan tí iye rẹ̀ jẹ́ $400,000, kí n kó fún kí n gbà lọ́wọ́ èèyàn kan tó orúkọ rẹ̀ ń jẹ́ John Ayo, kí n sì lọ kó fún, kí n sì kó wá fún àwọn ní ìpínlẹ̀ Èkó. Ó ní òun lọ sí ilé wọn ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Lẹ́kì ni òun ti lọ gba owó náà tí òun sì kó lọ fún Godwin Emefiele ní ọ́fíìsì rẹ̀ lásìkò tó jẹ́ gómìnà ìpínlẹ̀, tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo nǹkan tí òun mọ̀ nípa ọ̀rọ̀ yìí òun lòun ti sọ yìí ó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní ilé ẹjọ́ lánàá wípé níbi tọ́rọ̀ dédò yìí wọ́n tún máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa tẹ̀síwájú láti pe àwọn ẹlẹ́rìí lọ́lọ́kọ̀ òjọ̀kan láti wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ọ̀rọ̀ Godwin Emefiele, wípé báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó dá ẹjọ́ Godwin Emefiele pátápátá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń já rìnrìn nílẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ ẹlẹ́rìí, ẹni tí wọ́n fi ìwé pè lánàá wípé kó wá sọ tirẹ̀ nípa ti ọ̀rọ̀ Godwin Emefiele, Adétọ́lá, ó sọ di mímọ̀ pé ohun tẹ́wọ̀n mọ̀ nípa ọ̀rọ̀ yìí ni pé òun mọ̀ wípé Godwin Emefiele ó rán òun lọ síbì kan o láti lọ gba $400,000 kóun sì kó wá fún òun. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá eléyìí ni wọ́n sọ títí ní ilé ẹjọ́ lánàá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sún ọjọ́ ìgbẹ́jọ́ mìíràn sí iwájú ní ọjọ́ 10 oṣù kejìlá oṣù ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run á kó Godwin Emefiele lọ yọ nínú èyí tí ó kóra rẹ̀ sí yìí. Ṣùgbọ́n ẹnìkan ó ti sọ ohun tóun mọ̀ nípa rẹ̀. Ibo ló fẹ́ kọ ilé sí? Ẹjọ́ ń bẹ lọ́run, àrò dákẹ́ o. Ẹjọ́ ń bẹ lọ́run, àrò sunkún lórí bí wọ́n ṣe ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, àwọn òṣìṣẹ́, àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti ṣe ìpàdé gbòǹkẹ́lẹ́ nípa ti ohun tí wọ́n fẹ́ ṣe, ìyẹn nípa ti iṣẹ́ ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn lánàá, wọ́n ní ó kù díẹ̀ báyìí kí wọ́n gbìnàyà ìgbésẹ̀ ìyanṣẹ́lódì lórílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àwọn ìpínlẹ̀ kan ṣe kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n wá ṣe ìpàdé kan ní àná òde yìí wípé ẹ wò ó, mímí kan ò ní yẹ o, tó bá máa fi di oṣù 12, ọjọ́ 1 ọdún tí a wà yìí, ìyanṣẹ́lódì wa yóò gbìnàyà o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, torí wọ́n ní àwọn ìpínlẹ̀ kan tí wọ́n ti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù, wọ́n dárúkọ wọn: Katsina, Cross Rivers, Zamfara àti ìpínlẹ̀ Imo. Wọ́n ní gbogbo àwọn ìpínlẹ̀ yìí wọ́n mọ̀ sára nígbà tí àwọn bá gùn lé ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ìpínlẹ̀ 33 tó fi mọ́ olúùlú wa Àbújá tí wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ yìí, tí wọ́n sì ti ṣe kíni, wọ́n ti jáwé sóbì láti bẹ̀rẹ̀ sí ní san owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ tó kù yìí, tẹ́ bá ní pé ẹ̀ ní gbà láàbọ̀, àwa gan fúnra lára wa a kò ní wọ́n kún fún yín. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ níbi ìpàdé wọn lánàá, wọ́n ní àwọn fẹ́ fi ìyanṣẹ́lódì yìí, àwọn fẹ́ fi ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ níbi ìpàdé wọn lánàá, ìyẹn ní ẹ wò ó, no going back ní o ní ìyanṣẹ́lódì èyí tí a fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi àròkò ńlá ránṣẹ́ sí gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bu ọwọ́ lù ṣáájú nínú ọdún tí a wà yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí nípa ti ìwọ́de ẹ fi òpin sí ìṣèjọba tí kò dára ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ẹ̀ bá sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wá tún mú ọ̀rọ̀ míì jáde o lórí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn ènìyàn 24, 24, ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní àwọn apá àbìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn èèyàn wọ̀nyí, àwọn náà wọ́n kún àwọn èèyàn tí wọ́n jọ ṣe ìwọ́de fi òpin sí ìwọ́de tí kò dára ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn End Bad Governance, èyí tí ó wáyé ní oṣù kẹjọ, ọjọ́ 1 oṣù kẹjọ sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2024. Nígbà tí wọ́n yóò tẹ̀síwájú, wọ́n ní gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí wọ́n gbé jáde kàṣàgbà ní àná òde yìí, wọ́n rí pé àwọn èèyàn 24, 24, káàkiri ìpínlẹ̀ mẹ́fà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe kíni, ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀, àwọn èèyàn tí wọ́n máa ń rí sí Amnesty, wípé wọ́n ń ṣe àkọsílẹ̀ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nípa àwọn nǹkan wọ̀nyí, ni wọ́n gbé ọ̀rọ̀ náà síta láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn, Isa Sanusi, níbi tó ti ṣe ìfilọ́lẹ̀ wípé ọjọ́ yẹn, oṣù kẹjọ, ó jẹ́ ọjọ́ ẹ̀jẹ̀, Bloody August ní tí àwọn kò lè gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pàápàá jùlọ ìpínlẹ̀ Kánò, níbẹ̀ ní àwọn àkọsílẹ̀ ikú àti ìpalára yìí ó ti wáyé jù. Ènìyàn 12 ni wọ́n ṣe ìpalára fún, èèyàn mẹ́ta ni wọ́n pa ní ìpínlẹ̀ Borno, Jigawa, Niger àti ìpínlẹ̀ Kaduna. Wọ́n sọ eléyìí láti ṣí ìwé ìrántí kan ọjọ́ yìí èyí ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹ wo, ohun burúkú ni kí mọ̀jẹ̀sín tójú ìyá rẹ̀ rí ọ̀run àrèmábọ̀. Ìròyìn ò dùn mọ́ mi nínú, ànírú ẹ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní ọ̀rọ̀ tí Ṣẹ́gun Ṣówùnmí sọ kí tó wá lọ sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá láti fún yín ní ìròyìn kan tí kò ṣe má gbọ́. Mo fẹ́ jẹ́ kí ẹ bá mi fojú lámẹ̀tọ́ wò ó wípé báwo ni eléyìí ṣe jẹ́, ṣé ó yẹ kó Jẹ́ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá àbí kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n mú ìròyìn yẹn wá lẹ́yìn tí bá mẹ́nu kúrò lórí ìròyìn eléyìí tí mo fẹ́ fún yín lọ́wọ́lọ́wọ́ yìí. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ìròyìn tí Ṣẹ́gun Ṣówùnmí, ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ṣẹ́gun Ṣówùnmí ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, tó bá jẹ́ èmi ní alága ẹgbẹ́ òṣèlú PDP, gbogbo èyí tí Nyesom Wike, gbogbo èyí tí ó ń ṣe yẹn, màá ti gba ìwé tí ń ṣe ọmọ ẹgbẹ́ rẹ̀, màá ti ṣe kí ni, màá ti gbẹ́sẹ̀ lé, mi ò ní fún, màá ti wípé màá ti fi ìyà jẹ láti mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe yìí kò dáa láti máa ṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì. Gẹ́gẹ́ bí Ṣẹ́gun Ṣówùnmí ti ṣe sọ di mímọ̀, Ṣẹ́gun Ṣówùnmí òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ lẹ́yìn tí nígbà tí wọ́n gbà á lálejò níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Àtíkù Abubakar òun ni kò jẹ́ kí òun tí mọ̀ nǹkan tí òun sọ, àti wípé Àtíkù ti sọ wípé òun fẹ́ jáde o fún ipò aláṣẹ ní ọdún 2027 nígbà tí ètò ìdìbò mìíràn yóò máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ Nyesom Wike, ó ní tó bá jòun lálága ẹgbẹ́ òṣèlú PDP láéláyé, òun kò ní fi ààyè gba Nyesom Wike láti lọ darapọ̀ mọ́ ìgbìmọ̀ ìṣàkóso ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe lásìkò yìí. Ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, Ṣẹ́gun Ṣówùnmí, òun ló sọ eléyìí di mímọ̀. Ó ní báwo ni ẹgbẹ́ òṣèlú APC ṣe máa fi ìwé pé òun tí ń ṣe ọmọ ẹgbẹ́ PDP? Rárá o, kò lè ṣiṣẹ́, kò lè wọ́ọ̀kì. Ó ní tó bá jẹ́ òun gangan ni alága ẹgbẹ́ òṣèlú PDP, òun á ti ṣe kíni, òun á ti gbẹ́sẹ̀ lé ìwé ọmọ ẹgbẹ́ Nyesom Wike tó fi ní láǹfààní láti ní àǹfààní kankan nínú ẹgbẹ́ òṣèlú náà mọ́. Ẹ wò ó, Nyesom Wike ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí o. Olúṣẹ́gun Ṣówùnmí òun ló fi ọ̀rọ̀ yìí léde. Tó bá jèmi lálága ẹgbẹ́ òṣèlú PDP níṣẹ́ a, Nyesom Wike á ti ṣe kíni, á ti rí mẹ́wàá látàrí bó ṣe lọ ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC yẹn. Ẹ wò, nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ yìí. Tẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ gba balance ẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ wá bá mi fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí o. Ṣó tọ́ sí ẹni tó ń sọ lẹ́nu àtẹni tí wọ́n ń sọ sí, ṣó yẹ lẹ́ni tí wọ́n ń sọ sí? Ó yá, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí bá dé kí n wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé ẹ̀ bí a ti ń bá bọ̀ lórí ètò yìí. Tẹ́yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àti débi tí a ti máa ṣe kíni tún máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú kan tó tún jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, Bọ̀dé George. Òun ló ti fi ọ̀rọ̀ kan léde o tí mo sì mọ̀ wípé ẹ̀yin ọmọ Yorùbá ẹ gbọ́dọ̀ farabalẹ̀ kẹ́ bá mi Gbọ́ ọ̀rọ̀ tí Bọ̀dé George èyí tí ó sọ yìí o. Olóyè Bọ̀dé George ló ti sọ di mímọ̀ pé ṣe rí agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ àbí olùdámọ̀ràn àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ti ìròyìn, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, àwọn ọ̀rọ̀ kan tó ń sọ kàṣàkàṣà sí ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ kò tọ́ sí lẹ́nu rárá. Báwo ló ṣe máa sọ̀rọ̀ sí ẹni tó tóbi ní bàbá, tó tóbi lọ́mọ? Gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ náà, ó ní ká wá sọ pé òun Bọ̀dé George kò lè ṣerú ẹ̀ sí òun. Bọ̀dé George ló sọ eléyìí nígbà tó ṣìwé ìrántí kọ ọ̀rọ̀ kan tí bàbá Ọbásanjọ́ èyí tí wọ́n sọ níbi tí wọ́n ti lọ sọ̀rọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga Yale ní orílẹ̀-èdè USA. Níbi ẹni bàbá yìí ti sọ̀rọ̀ tako ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní pé bàbá goslow ní ó tún sọ̀rọ̀ nípa ti ipò alága ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ bí ìwà ìjẹbánu ṣe ń bá wa ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn tí bàbá yìí sọ̀rọ̀, ìyẹn Ọbásanjọ́ tó sọ̀rọ̀ yìí tán, ní Báyọ̀ Ọ̀nànúgà wá jáde sí gbangba wálíà ni ó bẹ̀rẹ̀ sí ní wá sọ òkú ọ̀rọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, wípé bàbá, ẹ̀yin gangan lẹ dá gbogbo ẹ̀rú abẹ́ ìṣèjọba yín ní àwọn kùdìẹ̀kudiẹ kan ti wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó di ẹrù ẹbí lé bàbá Ọbásanjọ́ lórí wípé àìwò oríṣiríṣi ìṣòro tá à ń kojú lásìkò yìí, ẹ̀yin gangan lẹ ṣokùnfà rẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n lẹ́yìn bí ọjọ́ mélòó tí ọ̀rọ̀ yìí jáde ni ẹni tí ń ṣe Bọ̀dé George wá jáde síta gbangba wálíà láti ṣe ìdáàbòbò ọ̀rọ̀ yìí ní ilẹ̀ Yorùbá. Ó ní eléyìí kò bu ìkún àwa ní ilẹ̀ Yorùbá o. Báwo ni ẹnìkan tó jẹ́ ọmọ kékeré yóò sì máa sọ ọ̀rọ̀ sí àgbàlagbà bẹ́ẹ̀ yẹn? Kò yẹ kí irú eléyìí kò yẹ kí ó máa wáyé, gẹ́gẹ́ bí Bọ̀dé George ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan ní ìlú Èkó. Ó ní ẹ wò ó, mo fẹ́ mẹ́nuba ọ̀rọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà èyí tó sọ sí ààrẹ Bọ́lá Ahmed, tó sọ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ ní pé bàbá náà ló ṣokùnfà. Ó ní eléyìí kò jẹ́ ìwà ọmọlúwàbí ní ilẹ̀ Yorùbá, àti wípé àṣà àti ṣe Yorùbá ó tako irúfẹ́ ọ̀rọ̀ yìí. Báwo ni ó ṣe máa sọ̀rọ̀ sí àgbàlagbà? Ọmọ tó bá máa dàgbà, òun náà gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí àwọn àgbàlagbà. Ó tún wá sọ dìbò wípé tí ó bá jẹ́ òun ni, kò tẹ̀lé sọ̀rọ̀ ẹ̀ sí òun, torí òun tó bí ní ọmọ. Ká tó wá sọ ọ̀rọ̀ Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò yẹ kó máa wáyé ní ilẹ̀ Yorùbá, torí pé eléyìí á máa ta àbùkù bá wa ní ilẹ̀ Yorùbá. Kódà àṣà àti ṣe wa, a máa rò pé bí wọ́n ṣe máa ń ṣe ní ilẹ̀ Yorùbá nìyẹn, tí àwọn ọmọdé á sì máa sọ̀rọ̀ sí àgbàlagbà bó ṣe wù ú. Bọ̀dé George ó sọ̀rọ̀ ilẹ̀kùn torí ọ̀rọ̀ náà ó ká lára púpọ̀ ní pé kí Báyọ̀ Ọ̀nànúgà kó lọ ṣe kíni, kó lọ tọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ, kó máa kó ara rẹ̀, ẹnu ara rẹ̀ kó máa kó ní ìjánu tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àwọn àgbàlagbà, àti pé kò tẹ̀ gbọ́dọ̀ máa ṣerú ẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Vanguard gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lẹ́yọ̀ kọ̀ọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wò ó, ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sọ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn aṣòfin àná Adeleke, Adémọ́lá Adeleke. Wọ́n ní bàbá yìí lábẹ́ ìṣèjọba rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó ń ṣe owó ìlú ní ìṣekúṣe. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọ ọ̀rọ̀ yìí sí ẹni tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè, ní pé gbogbo bó ṣe ń ná owó yìí, ìnákúnà ló ń ná. Wọ́n sọ eléyìí láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC, Kọ́lá Ọlábísí. Òun ló fi ẹ̀sùn kan ìṣèjọba òde yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní pé owó tí ẹ̀ ń gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù 1 ọdún tó kọjá wọ oṣù kẹsàn-án ọdún 2023, àwọn owó yìí kí lẹ̀ ń fi ṣe? Ìnákúnà lẹ̀ ń fi owó náà ṣe, ẹ̀ná ìnákúnà ẹ̀sìn fi ń ṣe àwọn àkànṣe iṣẹ́ kan tí kò ní ìtumọ̀ tí ẹ̀ ń pè ní àkànṣe iṣẹ́ fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ṣe àpèjúwe wípé Ìjọba ti gómìnà Adeleke wọ́n kọ̀ láti finú hàn fún gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn tí wọ́n pè ní lédè òyìnbó lack transparency, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé bí wọ́n ṣe ń náwó yìí kò ní ìlọsíwájú kankan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní pé kí àwọn má tàn wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹgbẹ́ òṣèlú APC wọ́n wá rọ ìṣèjọba gómìnà Adeleke wípé ẹ wá, ẹ jẹ́ kí a mọ bó ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń náwó sí, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí sí. Ẹ kàn má máa náwó síbi tí ò yẹ kí ẹ máa náwó sí. Wọ́n tún gbági ìkìlọ̀ fún wọn wípé ẹ wò ó, àwọn owó tí ẹ ń ná yìí, ẹ jẹ́ ká mọ bẹ́ẹ̀ ṣe ń ná. Ẹ má jẹ́ kí owó yìí, ẹ má jẹ́ kó, ẹ má ná ní ìnákúnà, ẹ jẹ́ kó tó fún ìdàgbàsókè àwọn àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá òun ni wọ́n sọ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè nígbà ìnákúnà, ìṣekúṣe òun ni ó ń ṣe fún ìpínlẹ̀ Ọ̀ṣun nípa ti owó èyí tí ó ń wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí orí ti kó ọkọ àtìyàwó kan. Orí mà ṣe bẹ́ẹ̀, orí kó wọn yọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ọkọ àtìyàwó yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rìnrìn àjò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ọkọ̀ ńlá kan tí a mọ̀ sí kọ̀ńténà ló bá ṣubú lé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sán àná, wọ́n ní ọkọ̀ kọ̀ńténà yìí òun ló ṣubú lé ọkọ̀ tí ó jẹ́ ti ọkọ àtìyàwó yìí tí wọ́n ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó ní agbègbè Ògbómọ̀ṣọ́ High School. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹnìkan ó ṣojú mi kòró gẹ́gẹ́ bí wọ́n ṣe wà níbẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ nígbà tí àwọn ọkọ àtìyàwó yìí tí wọ́n ṣe kíni, tí wọ́n páàkì sí ẹ̀gbẹ́ kan, tí wọ́n ní káwọn lọ ra nǹkan. Nígbà tí wọ́n yóò máa fi dé, wọ́n rí pé ikú rèé ló fún àwọn dá o. Nígbà tí wọ́n rí pé ọkọ̀ kọ̀ǹténà yìí ó ṣe bẹ́ẹ̀, ó ti ṣubú ilé ọkọ̀ tí àwọn páàkì tí àwọn wà gúnlẹ̀ sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbẹ̀ ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní kí wọ́n kú oríire wípé ikú eléyìí ti fò yín dáná. Ẹ wò ó, ó yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé kò sí ẹnikẹ́ni nínú yín tó wà nínú ọkọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn, ikú ti fò wọ́n dá o, orí kó wọn yọ lọ́wọ́ ikú ọkọ àtìyàwó kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú, kí n máa fi ìròyìn eléyìí kí n máa fi ṣèlọ fún ti àárọ̀ òní. Ọwọ́ Àmọ̀tẹ́kùn ó ba àwọn èèyàn kan o. Àwọn ẹni tí wọ́n jẹ́ pé ṣarinṣarin ni wọ́n ní ìpínlẹ̀ Èkìtì ní ọwọ́ ti bà wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ Àmọ̀tẹ́kùn. Wọ́n rí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bàlíyà ni wọ́n pe orúkọ arákùnrin yìí pé àti ìpínlẹ̀ Katsina ni ó ti wá, tí ó sì ń gbé ní agbègbè Òkè Bọ́lá ní ìlú Adó Èkìtì. Ló ṣe bẹ́ẹ̀ ló fọ́lé onílé wọlé o, ló bá bẹ̀rẹ̀ sí ní kó stabilizer, ó kó oríṣiríṣi àwọn nǹkan tó fi mọ́ power bank, DVD, generator, refrigerator àti àwọn nǹkan ńláńlá ni arákùnrin yìí jí o. Ló ṣe bẹ́ẹ̀ ló fẹ́ lọ tà á kí ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi. Wọ́n ṣe àfihàn ẹ̀ ní iléeṣẹ́ ikọ̀ ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ní àná òde yìí. Nígbà tí wọn yóò sọ di mímọ̀, wọ́n ní ẹ wò bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ọwọ́ ilé yìí, ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Wọ́n láwọn ti yọ̀ǹda rẹ̀ fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n pè ní Rapid Response Squad RRS ti ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì kí wọ́n máa bá iṣẹ́ lọ lórí wọn. Kódà wọ́n tún sọ di mímọ̀ pé kì í ṣòwò nìkan. Nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, wọ́n tún rí ọwọ́ tó ta ni, wọ́n tún rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 50, Òjó Olúwafẹ́mi lórúkọ rẹ̀. Òun náà ó fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù mẹ́rin ló fọ́ tí ó sì lọ kó àwọn nǹkan tí wọ́n ń tà ń bẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀wọ̀n náà, àwọn náà wọ́n ti mú lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá fún iṣẹ́ ìwádìí kó máa lọ sí iwájú. Ẹ wò, níbi ni a máa rí mọ́ fún ti àárọ̀ òní. Èwo ló fẹ́ bá wa dá sí? Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ sí ààrẹ orílẹ̀-èdè France ìyẹn Emmanuel Macron wípé kó gbìyànjú láti rí pé ebi kò ṣe bẹ́ẹ̀ kò pa àwọn èèyàn orílẹ̀-èdè rẹ̀ tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà Àti wípé ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ nípa ti àwọn nǹkan bí ètò ààbò àti ètò ọ̀gbìn. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ọ̀rọ̀ tí Bọ̀dé George náà sọ, tó sọ wípé kò tọ́ sí Báyọ̀ Ọ̀nànúgà láti sọ̀rọ̀ ẹ̀ sí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣé ó rí sọ àbí kò rí sọ? Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí kò yẹ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká mọ̀ bó ṣe rí lójú ìwòye tiyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ojú ní mi ò mì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a tó fi láǹfààní láti máa gbóhùn ara wa níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀, àwa làó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.